Wọ́n ti yan ìmáàmù àgbà tuntun fún ààfin Ògbómọ̀ṣọ́. Ọba Ghandi Afọlábí Ọláòyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ti yan Habib Ahmed Adékúnlé Ayílára gẹ́gẹ́ bí ìmáàmù tuntun fún ààfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ọba Ọláòyè sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tí ó fi síta ní ọjọ́ Ẹtì tí ó kọjá yìí. Sheikh Habib Ayílára yìí ni ẹbí Ayílára fọwọ́ sí tẹ́lẹ̀ wípé kí ó jẹ́ ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, kábíyèsí náà ṣàlàyé pé ààfin nílò ìmáàmù tí kò ní máa gbàdúrà fún ààfin nìkan bí kò ṣe fún gbogbo ìlú. Ọ̀pọ̀ mùsùlùmí ló wà ní ààfin Ṣọ̀ún níbi tí wọ́n ti fi wé láwàní ìmáàmù fún ìmáàmù Ayílára ọ̀hún, tó fi mọ́ Pàràkòyí Ògbómọ̀ṣọ́ Alhaji Sarudeen Alim, Sẹ́nẹ́tọ̀ Fatai Buhari àti Alhaji Yekini Wọléọlá ṣojú rẹ̀ àtàwọn olórí ẹlẹ́sìn ní ìlú Ògbómọ̀ṣọ́. Pàràkòyí ìlú Ògbómọ̀ṣọ́ kò ṣàì fìdí rẹ̀ múlẹ̀ pé ààfin Ṣọ̀ún ní ìmáàmù yìí wà fún o. Ó ní ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ Shekau Teliat Yenusi Olúṣínà Ayílára sì wà ní ipò rẹ̀. Ó ní ẹjọ́ tí ó wà lórí rẹ̀, ẹjọ́ náà sì wà nílé ẹjọ́ báyìí. Ó wá ṣàlàyé ìdí tí wọ́n fi yan ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.